نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، كل بدعة ضلالة، وكل ضلالة في النار. أدعوكم الله أتركياتي wọn síwájú wa anábíwa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ tí a tọrọ fún ànábì kọ́lọ́wọ́n ọba mẹ́jọ lérí ẹ̀takú bá wa sí fún àwọn sàhábà rẹ̀, bá wa jẹ́ kíkẹ́ náà bí àwọn ará ilé rẹ̀. Bákan náà àti gbogbo ẹni tó bá fi ṣèjú ànábì tálkì àwọn òfìdé. Insha Allah ta'ala a máa tẹ̀síwájú lórí àlàyé nípa ìgbàgbọ́ alùsùnà wal jama'a, èyí tí a máa yànnàná rẹ̀ lẹ́ẹ̀kan láàárín lẹ́ẹ̀mejì láàárín oṣù kan. Eré ẹ̀ náà ni àtúwà báyìí kọ́lọ́mù ọba subhanahu wa ta'ala kí wọ́n sàfún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀ náà.
وقوله وهذا كتاب أنزلناه.
Wujuhun yawma idhin.
وقوله وجوه يومئذ ناظرة إلى ربها ناظرة على الأرائك ينظرون للذين أحسنوا الحسنى وزيادة لهم ما يشاءون فيها ولدينا مزيد. وهذا الباب في كتاب الله كثير، ومن تدبر القرآن طالبا للهدى منه تبين له طريق الحق.
Alhamdulillah. Wassalatu wassalamu ala nabiyyina Muhammad. Lẹ́yìn ìgbà tí a ti sọ nípa ìgbàgbọ́ àwa Mùsùlùmí sí Al-Qur'an al-Karim, nípa pé Al-Qur'an ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, kìí ṣe ẹ̀dá Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ni Al-Qur'an, kìí ṣe kíni, kìí ṣe ẹ̀dá Ọlọ́run. Ìgbàgbọ́ wa lélẹ́yìí. Èyí tí a tún máa ṣàlàyé tí wọ́n kà fún wa, òun náà ni ìsìbáàtò ru'yatil mu'minina li rabbihim yawmal Qiyamah. Nínú gbàgbọ́ wa, Mùsùlùmí, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn alùsùnà wàlìjàmáà, àwọn tó ìfàtòlù mọ̀nzúrọ̀, àwọn alfirqatu nájíyà, àwọn tó ṣe pé anabiwa Muhammad sallallahu alayhi wa sallam ó garanti wọn lálìjánnà tẹ́bá bá bẹ̀ kú. Nínú gbàgbọ́ wọn, òun ni pé a rí Ọlọ́run ọba. Ẹ gbọ́, gbogbo ọmọ àlìjẹ́nà pátápátá yóò rọ́ Ọlọ́run pẹ̀lú ojú. Nínú tá a gbọ́dọ̀ tí ó rinlẹ̀ sínú ọkàn wa nù pé a rí ọba wa tó dá wa, ọba tó dá mi tó dá wọ gbogbo aláàrí, a gbọ́dọ̀ dí sẹ́mi látàyé ipe onínú orí tọ́lọ́run ṣe fún wa lálùkìyà rẹ̀ òun ni pé Ọlọ́run ọba tó dá wa, a máa fojú gánni rẹ̀ báyìí, a fojú rọlọ́run. Ayé nìkan lèyí tí rọlọ́run, ayé nìkan ni ò ti ní kọrọrùn kárí Ọlọ́run. Bí a bá fẹ́ rọ́lọ́run láyé, tó bá lọ́run fẹ́ rọ́lọ́run láyé, yọ́yẹ̀ àpárá rẹ̀ ni kò lè rọ́lọ́run. Níjọ́ tí ànábì Musa àríyísàlátù wọ̀sálà tọ́lọ̀ ń bá a sọ̀rọ̀, ẹgẹ́ bá a ṣe kà á fúnra wa síwájú pé wàkàlàmù lọ́hùn Musa tẹ̀kìlì ìmà, ọlọ́ọ̀bá bá Musa sọ̀rọ̀ asọ lójú méjèèjì. Musa wá wò pé òun Ọlọ́run mọ̀ fún ọlọ́ba ìwọ lọ dá mi, mo sì ń gbọ́ ohùn rẹ̀, bí n ṣe ń gbọ́ ohùn rẹ̀ ó wù mí kí n rí ọ. Ọlọ́ọ̀ni rẹ̀ Musa láǹtàrọ̀ ni ó lè rí mi, bó ló ṣe máa rí mi? Ọlọ́run wa sọ fún un pé tọ́ba wa fẹ́ rí mi, tọ́ba fẹ́ rí mi ń túláàsì ọ̀dà máa wò kéwú. Fàyín sàkọ́rọ̀ nàkà náà wò tókè yẹn bá kú omi tọ́wà. Fasáwò fàtàrọ̀ ni ó rí mi Ọlọ́run. Musa nàbà ọba dẹ̀ẹ́lẹ̀ ọba nàgẹ̀rẹ̀ ó fẹ́ rí Ọlọ́run. Falamma tajalla rabbuhu lil jabal. Nígbà tí Ọlọ́run bá yọ díẹ̀ nínú ìmọ́lẹ̀ rẹ̀, nínú mọ́lẹ̀ tó lọ́run fi kọ́bọ̀ ara ẹ̀ tí ò já rí, ọkàn ara mú kínkín níbi ìdí abẹ́rẹ́, ọba ta síbi tí mọ́lẹ̀ lọ́fẹ́ sí tó fi rí, ọba mú díẹ̀ nínú kíni bí ìdí abẹ́rẹ́, ọlọ́ba ara ta sí òkè. Àbá ojú Musa bá kórì fàkàrà sáì, ọba gbórúlẹ̀ ọ̀dákú lọ. Ọmọ tí ń se wọn lójú ẹsẹ̀ ọ̀dákú ni. Ọwọ́ àtàjé ńgbọ̀ tají padà ọlọ́wà wọ́n fẹ́ rí mi à ìrí ọmọ ó tó gbé wa. Ikú tó bá wọlé tọ́ ni tí ọ̀pá ni tó sì ní fìlà ọyẹ ká sí kéde àdúpẹ́ ìrí ọmọ Ọlọ́run. Ọlọ́run àlè rí láyé, kò sẹ́ni tó lè rọ́ Ọlọ́run láyé. Àwọn bíjà lè máa parọ́ fún yín o, fóun rọ́lọ́run ọba àwọn báyìí. Àjọ pàdé àjọ wa sọ àà Rahimi irọ́ yìí kọ́ ẹ́ tá a bá ti wàá rí Kùránì, ọba mú jù báyìí lọ. Kùránì tó wá ń bẹ wájú àwọn mùsùlùmí ló tó wá ń sọ báyìí. Máa dẹ́ jẹ́mọ́ mùsùlùmí àlè rọ́lọ́ láyé bó tẹ̀lé kó nílẹ̀ nínú àdìs ànábì sọlọ́lá àlùwọ̀sẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn ń bẹ nínú gbàgbọ́ àwọn àlùsùnà rẹ̀ jẹ̀mọ́ àpé lójú oorun a lè rọ́lọ́, lójú oorun kí mo pè é, a lè rọ́lọ́, a lè rí lójú oorun. Tí wọ́n ti wá rí rí? Èmi ò rí rí o, kọ́nà jẹ́ rí. A lè rọ́lọ́ lójú oorun, àpọ́nlé ló fi ṣe fún ọ. Bá a ṣe lè rámẹ́bí náà lójú oorun, àmọ́ tó bá rọ́lọ́ lójú oorun ò lè sọ bó ṣe rí o. Wọn ò bí ọ̀dà ẹnu rẹ̀ ọ̀gbá ọmọ òde bí ẹrù lẹ̀rù ṣe kíni.
Ẹ̀rù ọ̀bá. Àmọ́ tó bá dàlù kìámà, Ọlọ́run fi rinlẹ̀ fún wa pé lára akẹ́tọ̀ òun sì fáwọn ọmọ àlìjẹ́ náà nípa àrọ̀ Ọlọ́run ọba wa. Torí pé ìgbàgbọ́ yìí àwọn kan ọ̀gbà bẹ́ẹ̀ nínú àwọn kọ̀lọ̀rọ̀ sínú mùsùlùmí, wọn ọ̀gbà pààrọ̀ Ọlọ́run ọba wa subhanahu wa ta'ala. Á ọmọ àlìjẹ́ náà ẹ̀kọ́ oríire ọlọ́kọ̀ kàmí kúnnú wọn. Ẹ wá máa wo àwọn àyà kan fẹ́ kó wá kalẹ̀ má pààrọ̀ lọ. Tòun ti báyà ṣe kílẹ̀ bí òun aago kan ọ̀sán yìí náà, àwọn kan takò wọn ọ̀gbà pààrọ̀ lọ, wọn máa fún àwọn àyà kan tó rújú wa. Àwọn àyà nílé tí ń sọ fún apààrọ̀ lọ, Ọlọ́run sọ pé.
وجوه يومئذ ناظرة.
Ọlọ́run ní tárìkì àmọ́ bá dé òjò ọ̀rọ̀ àwọn ojú kan ìyá òmá ìdí lọ́jọ́ gbèǹde àkìyàmà náà dẹ̀rọ àwọn ojú náà tutù. Tẹ́wá lójú tutù, ó túmọ̀ sí pé ìdùnnú ti wọnú ọkàn ojú yẹn. Ẹ̀yìn bá lọ tó bá lójú rẹ̀ sí wá dàrú báyìí, kọ́tàrọ̀ lọ́wọ́ ní ojú tiẹ̀ o. Ojú rẹ̀ sí wá dàrú báyìí, á jẹ́ pé kò sí ìdùnnú ní kíni nínú ọkàn yẹn, kò sí ìdùnnú lára ẹni yẹn. Tọ́ Ọlọ́run ojú kò tutù níjọ́ náà lọ́hùn, ojú yẹn ó tutù, kò sí ntọ́fẹ́ fà tó fi tutù tójú pé ìdùnnú ń bẹ lára ẹ̀ lọ.